Láìpẹ́ ní fẹ́ bọ́ sí.
English làwọn máa ṣe.
Kí ni orúkọ ẹ?
Ògìdán lórúkọ mi.
Ògìdán kí ni?
Mustapha Alukawani.
Mustapha what?
Alukawani.
Alukawa ní.
Yes.
Ẹrù Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Ọ̀ṣun State ní Òṣogbo.
Ọmọ Ọ̀ṣun State yẹn lóṣogbo.
Bẹ́ẹ̀ni.
Kí ló gbé ẹ débí?
Àwọn security ló gbé mi wá báyìí. Ọ̀rọ̀ lórí ọmọ kan ládùúgbò wa.
Kí ló
Ọmọ yẹn fẹ́ plug iná lálẹ́, ọmọ kékeré ní, ọmọ 13 years. Tó bóyá fẹ́ plug fan, iná shock ẹ̀. Wọ́n ṣáà rush ẹ̀ lọ sí hospital. Ìgbà tó máa fi dé hospital, ọmọ yẹn give up, ó kú. Bàbá ọmọ yẹn wá ń sunkún, ó wá bá mi lé bí ilé kẹta síra wọn ni. Gbà tó wá délé ọ̀dọ̀ mi, Ògìdán jọ help òun, kí ni mo fẹ́ kí n ṣe? Ó fẹ́ gbẹ́lẹ̀, kò lè dá gbẹ́lẹ̀ yẹn. Àwọn àbókí dẹ̀ ń gbénu lé mi, wọ́n á pe àwọn àbókí yẹn pé kọ́ bá mi help ẹ̀. Àwọn ṣáà gbẹ́ ilẹ̀ yẹn. Ìgbà tá a gbẹ́lẹ̀ yẹn, ọmọ yẹn sunkún lọ. Ìgbà tó máa dé padà, àti gbẹ́lẹ̀ tó à ń dúró dé, bó ṣe máa dé padà báyìí, òun àti bọ̀bọ́ kan wá, sójà máa ní bọ̀bọ́ yẹn bẹ̀kọ́ wọ uniform. Ó ní ọ̀rẹ́ nǹkan ni pé sójà máa ní pé òun pàdé ẹ̀ lọ́nà ni. Ó ṣàṣọjọ dé tọ́jọ́ sọ̀rọ̀ yẹn ṣàpẹ̀, ó sì pẹ̀tù sí wọn lọ́kàn pé kó má ké mọ́. So àwa ní ká sin ọmọ yẹn sí inú ibi tá a gbé yẹn. Bàbá ọmọ yẹn tó wá bá wa pé ká má bá wọn, ká má sin wọn, pé kò dáa kó máa fojú ara máa rí òkú ọmọ ní everyday, pé ká bá wọn ṣá igi ọ̀gẹ̀dẹ̀ sínú ibẹ̀ yẹn, ká dẹ̀ bá wọn kọ́.
Ṣé bàbá wọn yẹn ló sọ pé kí kó má sin?
Bẹ́ẹ̀ ni, olóní kí n má sin, pé ká bá wọn gé igi ọ̀gẹ̀dẹ̀.
Torí ohun tí bàbá ọmọ yẹn sọ, àwa ti lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá ọmọ. Ó ní wọ́n ló insist wípé ẹ kò yẹ kó máa fi ojú rí òkú ọmọ òun.
No, kò lè possible bẹ́ẹ̀, because àwọn àgbàlagbà pọ̀ ládùúgbò yẹn, landlord ní gbogbo wa. Àwọn tó dẹ̀ jù mí lọ, tó tún dàgbà, tó tún tó bí mi lọ́mọ gan wà ládùúgbò yẹn. Gbogbo wọn jọ adọ́jókòó ni wọ́n pè mí ni pé ikọ̀ báyìí ni pé kò dá kí nílẹ̀ Yorùbá kí èèyàn máa fojú rí òkú ọmọ lójoojúmọ́ ní ẹ̀yìnkùlé ilé òun.
Kí wàá ló ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀?
Adẹ̀gbẹ́lẹ̀ tán, adẹ̀gbé igi ọ̀gẹ̀dẹ̀, a gbé síbẹ̀.
Sínú ilẹ̀ tẹ́ kọ́kọ́ gbẹ́.
Sínú ilẹ̀ tá a kọ́kọ́ gbẹ́. Ìgbà tá a gbé síbẹ̀, sínú ilẹ̀ tá a gbẹ́ tán yẹn, àwa cover ẹ̀ tán. Níbo wá lòkú ọmọ wà? Sójà man, èmi àti bàbá ọmọ awọnú yàrá tí òkú ọmọ yẹn wà.
Ta ni Sójà máa yẹn?
Bàbá ọlọ́mọ ló mú wá bẹ̀tẹ́ ni yẹn máa wá sàdúgbò lẹ́kọ̀ọ̀kan náà, a máa ń rí mo mọ̀ ó máa wá sàdúgbò lẹ́kọ̀ọ̀kan.
Ṣé sójà ni lóòótọ́ lóòótọ́?
Sójà ni, nínú àwọn fóònù tí máa ń lórí fóònù yẹn, sójà ni.
So ìwọ àtẹni yẹn lẹ wá jọ gbé òkú tó kù tẹ gbé kó mbẹ? Ẹ fẹ́ lọ sí síbòmí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀, bàbá ọmọ wa bèèrè lọ́wọ́ pé bo ni mo wá bèèrè lọ́wọ́ pé bo ni ẹ fẹ́ ká bá yẹn sí, ó lóun tiẹ̀ mọ̀ ibi tí a lè sí, pé anywhere tá bá dé ká tiẹ̀ bóun sí. Wọ́n níbi etí odò ńkọ́, toródò jìnnà sí ọ̀dọ̀ wa. Wá ní yes, pé mo ṣe o kíní kan gẹ́gẹ́ bí ẹgbẹ́ èmi nìkan ló kù fún báyìí, tó láwọn àgbààgbà tó wà níbẹ̀ náà, mo fi lọ̀ wọ́n o ládùúgbò onígbòṣòro o, wọ́n yẹ ní kò sí wàhálà, fine.
Igbóṣòro bo?
Igbóṣòro kan náà ní Ògìjó.
Lógìjó.
Bẹ́ẹ̀ ni.
Nítòsí Ìkòròdú.
Igbóṣòro. Nítòsí Ìkòròdú. Mo fi lọ àwọn àgbààgbà bẹ́ẹ̀, gbogbo wọn dẹ̀ fọwọ́ sí pé lóòótọ́ ilé àwọn landlord tó wà ń bẹ̀ o, àfi tó bá fẹ́ pa lókù. A dẹ̀ gbé òkú ọmọ yẹn, bàbá ọlọ́mọ ló fún sọ́jà ìmọ̀ yẹn ní wrapper tá fi wrap ẹ̀ àti ẹni tá fi má tẹ̀ tá fi wrap ọmọ yẹn. A dẹ̀ gbé pẹ̀lú àwọn àbókí yẹn, a dẹ̀ gbé débi etí odò yẹn. Bá a ṣe gbé débi etí odò yẹn báyìí, tí èmi àti sọ́jà yẹn tá a gbé wọnú gbó lọ.
So ìwọ, sójà man, àbókí mélòó?
àtàbókí Mẹ́ta, mẹ́ta.
Àbókí mẹ́ta. Ṣáwọn àbókí yẹn gbọ́ èdè tẹ́ ń sọ, àbí ẹ̀kọ́ máa ń wá wọ́ sí wọn bá wọn sọ̀rọ̀ ni?
Irú ẹ bí English kátàkátà báwọn àbókí ṣe pàṣẹ.
Ṣùgbọ́n ìwọ àti sójà man yẹn lẹ́jọ́ ń fi ọ̀rọ̀
Pẹ̀lú àbókí, a sọ̀rọ̀ lọ́nà ìgbà tá à ń bọ̀, a sọ̀rọ̀ lọ́nà. A sọ̀rọ̀ kan lọ́nà. Bá a ṣe gbé báyẹn tí a ti ń bọ̀ báyẹn, bó kọ́ tó kọ̀ ṣe pé a ṣe gbé ta ti ń bọ̀, èmi àtàwọn àbókí mẹ́ta ti ń bọ̀, bàbá ọlọ́ba àti sójà yẹn sọ̀rọ̀ díẹ̀, kò ju bí 2 minutes lọ, sójà yẹn padà wá bá a jọ ń bọ̀. Sójà yẹn má dàda ni àjọ ń bọ̀. Bàtà wá débi bẹ̀, ta dé títì ta fẹ́ gbé ọmọ wọ̀, mo ní káwọn àbókí dúró torí ọ̀nà yẹn, ọ̀nà tí ò ṣe dáadáa ni.
Ìwọ ló ní káwọn àbókí dúró.
Bẹ́ẹ̀ ni, a ti gbọ́ ọmọ yẹn sílẹ̀ lẹ̀ báyìí. Àwa gbé mi àti sójà wa gbé ọmọ yẹn, a gbé wọnú gbó yẹn. Báyìí gbé wọnú gbó yẹn, làwọn security tọ̀nà sí wa lọ́kàn. Mo fi sójà yẹn lẹ̀ síbẹ̀, èmi lọ bá àwọn security torí pé security lèmi náà ládùúgbò. Èmi wá lọ bá àwọn
Ṣùgbọ́n wọ́n ní wọn ò mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí.
Ó yá sà.
Láìpẹ́ ní fẹ́ bọ́ sí.
English làwọn máa ṣe.
Kí ni orúkọ ẹ?
Ògìdán lórúkọ mi.
Ògìdán kí ni?
Mustapha Alukawani.
Mustapha what?
Alukawani.
Alukawa ní.
Yes.
Ẹrù Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Ọ̀ṣun State ní Òṣogbo.
Ọmọ Ọ̀ṣun State yẹn lóṣogbo.
Bẹ́ẹ̀ni.
Kí ló gbé ẹ débí?
Àwọn security ló gbé mi wá báyìí. Ọ̀rọ̀ Lórí ọmọ kan ládùúgbò wa.
Kí ló ṣe?
Ọmọ yẹn fẹ́ plug iná lálẹ́, ọmọ kékeré ní, ọmọ 13 years. So bóyá fẹ́ plug fan, iná shock ẹ̀. Wọ́n ṣáà rush ẹ̀ lọ sí hospital. Ìgbà tó máa fi dé hospital, ọmọ yẹn give up, ó kú. Bàbá ọmọ yẹn wá ń sunkún, ó wá bá mi lé bí ilé kẹta síra wọn ni. Ìgbà tó wá délé ọ̀dọ̀ mi, Ògìdán jọ help òun, kí ni mo fẹ́ kí n ṣe? Ó fẹ́ gbẹ́lẹ̀, kò lè dá gbẹ́lẹ̀ yẹn. Àwọn àbókí dẹ̀ ń gbénu lé mi, wọ́n á pe àwọn àbókí yẹn pé kọ́ bá mi help ẹ̀. Àwọn ṣáà gbẹ́ ilẹ̀ yẹn. Ìgbà tá a gbẹ́lẹ̀ yẹn, ọmọ yẹn sunkún lọ. Ìgbà tó máa dé padà, Àti gbẹ́lẹ̀ tá à ń dúró dé, bó ṣe máa dé padà báyìí, òun àti bọ̀bọ̀ kan wá, sójà máa ní bọ̀bọ̀ yẹn bẹ̀kọ́ wọ uniform. Ó ní ọ̀rẹ́ nǹkan ni pé sójà máa ní pé òun pàdé ẹ̀ lọ́nà ni ó ṣàṣẹjọ dé tọ́jọ́ sọ̀rọ̀ yẹn ṣàpẹ̀, ó sì pẹ̀tù sí wọn lọ́kàn pé kó má ké mọ́. So àwa ní ká sin ọmọ yẹn sí inú ibi tá a gbé yẹn. Bàbá ọmọ yẹn tó wá bá wa pé ká má bàa wọn ká má sin pé kò dáa kó máa fojú ara máa rí òkú ọmọ ní everyday, pé ká bá wọn ṣa igi ọ̀gẹ̀dẹ̀ sínú ibẹ̀ yẹn, ká dẹ̀ bá wọn kọ́.
Ṣé bàbá ọmọ yẹn ló sọ pé kí
Nọ́mbà tó bá fẹ́ wọlé látòkè òkun. Hello, hello. Ẹ mà kálẹ́ o.
Owó ni ó pé wà kí.
Ó lanta.
Ó lanta látọ̀yọ́ Aláàfin ni. Ọlọ́run ní sun yín, kò ní rẹ̀ yìí.
Àmín.
Ṣé rí arákùnrin yẹn? Ẹ má jẹ́ àtàrà wa jẹ́ alábòsí ni.
Ṣé kó.
Nígbà tí ń lọ sin òkú ọmọ yẹn, kí ló jẹ́ kí òde àbá ọmọ yẹn ó sún wájú?
Bàbá òkú ọ̀fọ̀ ni nílẹ̀ Yorùbá, bàbá ò lè tẹ̀lé wọn lọ sìnkú.
Bàbá ò lè tẹ̀lé wọn lọ.
Rárá.
Nítorí ló ń ṣe yẹn ó lágbára tó ó méwu dá.
Ó láwọn ni wọ́n rán òun níṣẹ́.
Kíní tí wọ́n ìgbẹ́lẹ̀ tẹ̀ ń mú lọ.
Àdá wọn ìgbẹ́lẹ̀, àdá nìkan wọ́n rántí mú lọ.
Àdá tí sọ́jà mú lọ́wọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ò ní di tiwa o.
Àmín o. Yes sir. Tó ní ti pé bàbá ò tẹ̀lé, Ṣọlá gan ti bèrè ń bí kí ló dé tí bàbá mo ní bàbá òkú ọ̀fọ̀ ni. Àní fojú sunkún ọmọ, bá ń gbé tí ń bẹ́ńlẹ̀, àní fojú sunkún ọmọ láṣẹ Ọlọ́run.
Hello.
Hello sir.
Ẹ kálẹ́ o.
Ẹ máa kálẹ́ bàbá.
Yà, orúkọ tèmi ni Bashiru láti ìlú Ìbàdàn. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí lágbára o. Arákùnrin yẹn ó ṣe mistake gan-an. Ó ṣe mistake o. First and foremost, àwọn security tó kọ́ pàdé yẹn gẹ́gẹ́ bí security to security. Ó yẹ kó ṣàlàyé nǹkan tó bá wá fún wọn pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀.
Àwọn sáré parọ́ fún ọmọ ni pé ejò mọ̀nà wá pa àbí kí ni láwọn wá pa.
And then nídìílé àwọn ọmọ tó kú, wọ́n gbọ́dọ̀ mú family kan ìdẹ́lẹ́ bí tí wọ́n kọ́ mú tẹ̀lé wọn pé bí àbúrò bàbá àbí ní kò possible wọ́n fi ṣẹ́ rán ará ìta bẹ́ẹ̀. So and then bàbá ọmọ gan fún ẹ̀ gan kan béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ó yọ Ọlọ́run dáríjì o, ó ṣeé ṣe, but security ẹni tó tún sọ̀rọ̀ yẹn náà tó ń sọ pé òun Mustapha kìíní kan, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀.
Ògìdán, wọ́n trust Ògìdán pẹ̀lú ẹ̀ ni o, wọ́n trust ẹ̀ pẹ̀lú òkú ọmọ wọn. Bàbá ò lè tẹ̀lé òkú lọ bí wọ́n ti
sìn. Ẹni orí sọ pé bàbá tẹ̀lé ọmọ, bàbá tẹ̀lé òkú ọmọ láwọn fámìlì bàbá.
Ó yẹ kó tẹ̀lé.
Ó yẹ kó tẹ̀lé wọn no matter how.
Ó dà, ẹ jẹ́ mú tọ̀dọ̀ yín lọ. Mo ṣe ń padà bọ̀ lórí ọ̀rọ̀ Ògìdán o. Ẹ jẹ́ mú bẹ́ẹ̀ ń lọ. Ẹ jẹ́ mú bẹ́ẹ̀ ń lọ. Hello.
Hello sir.
Ẹ kalẹ́.
Kalẹ́. Ìtàkùnlé sọ̀rọ̀.
Ògìdán ti ṣàlàyé o.
Ẹ rí iṣẹ́ rí, the evidence is there. Ẹni tó ń lọ sí nígbà tí Abraham tó mú ọmọ ẹ̀ lọ, ọmọ kan sọ pé bàbá mi ẹ fẹ́ pa mí àríkè ètùtù, èèyàn lọ sí yàn àdá lásán ni wọ́n á mú. Ẹ ti mọ̀ pé ó lọ́wọ́ kọ́kọ́ kọ̀ọ̀kan nú.
Ẹ padà náà la ẹ bẹ́ẹ̀ mọ̀ padà náà la máa fi gbẹ́ ṣàòkété.
Ní kíni ọ̀rọ̀ ọ̀run ló ń sọ lẹ́nu ló ń sọ. Ẹ wo ó mọ̀ nǹkan ọwọ́ rẹ̀ ò mọ́.
Ẹ̀ẹ́n ó dà, mo tún mú tọ̀dọ̀ yín náà. Ẹ jẹ́ nǹkan mọ́ ètí ń bẹ́ ńlẹ̀. Ọjọ́ ìmọ̀ ti lọ, ṣé ká gbé kan sí i ká wá lọ jà bí? Ǹjẹ́ á gbé kan sí i ká wá lọ jà?
Ẹ kalẹ́.
Ẹ máa kalẹ́, ẹ kalẹ́ bàbá.
Ẹ kalẹ́ sá, ẹ kú ètò.
Ọlọ́run ló ní.
Olóòlù Rabiu Ọlá ìpẹ̀bẹ́ láti lọ jọ.
Kára ó le.
Níbi fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé kí ló dé tán fi wá gé ọwọ́ ọmọ yẹn?
Bóyá wọ́n gìdán lẹ́ẹ̀ ti béèrè o.
Nígbà tó gìdán gbà tó ń lọ sin òkú ọmọ yẹn tẹ́nìkan kan ò tẹ̀lé tó wọn mọ̀ pé ọwọ́ ọmọ yẹn wọ́n ti gé ni kó di pé ó gbé lọ bí kan ti lọ sí.
Ni mo ṣe lémi ò mọ bí ń ṣe dáhùn.
Ó yẹ kí wọ́n wádìí ọwọ́ tí wọ́n gé àti kí ni wọ́n fi ọwọ́ yẹn gangan ṣe. Ní ìtẹ́ bá wádìí ọwọ́ tán gé àti tán bá fi ṣe òun. Nítorí àdúrà tó ṣe fún ara rẹ̀ yẹn kì í ṣàdúrà tó lọ lè gbà.
Irú àdúrà wo?
Ó ní kọ́lọ́run má fi ṣẹ́ òun bí òun, kó sì má fi bí àwọn ọmọ.
Ó ní kọ́lọ́run má fi ṣẹ́ òun bí òun.
Ẹ kó sì má fi bí àwọn ọmọ òun.
Ń ṣe fetí sàdúrà ń dáadáa, ó sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀, tẹ bá tún kíní yẹn rìpítì ẹ gbọ́tọ̀ sọ bẹ́ẹ̀.
Ọmọ ìpẹ́rù iṣẹ́ rẹ̀ ń banú o.
Ohun tí wọ́n fọwọ́ yẹn ṣe yẹ ká gbogbo ayé ọmọ tí wọ́n fọwọ́ yẹn ṣe.
Ẹ ṣe sùúrù, a ṣe ń padà bọ̀ lórí ọ̀rọ̀ Ògìdán.
Ṣé gbọ́?
Ọlọ́run ṣe rọrùn.
À ń padà bọ̀ lórí ọ̀rọ̀ Ògìdán.
Ọlọ́run ṣe rọrùn.
Ẹbẹ̀ sábà pàbọ̀ ẹjọ́ ìgbésà lórí ìta lóye. À ń padà bọ̀ lórí ọ̀rọ̀ Ògìdán.